Àwọn eléyìí pa ọ̀gá olótẹ́ẹ̀lì nìjẹ̀bù, wọ́n tún fẹ́ẹ́ jíyàwó àtọmọ ẹ̀ gbé. Bí wọ́n bá léèyàn ya ìkà, àfibíṣólóore àti ọ̀dájú, gbogbo ẹ̀ ló pé sára tọkọtaya afurasí ọ̀daràn tọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn ṣẹ̀ṣẹ̀ tẹ̀ yìí, Larry Adébáyọ̀ Adéwùnmí, ìyàwó ẹ̀ Òkèrèkè Olúwàfúnmiláyọ̀ Adéwùnmí àti ọ̀rẹ́ ìmùlẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi, Sanni Adébọ̀wálé. Iṣẹ́ ajínigbé gbowó ni wọ́n sọ diṣẹ́ àṣelà, wọn ò tún fi mọ́ lórí ìjínigbé nìkan o, níṣẹ́ làwọn ń pa ẹnikẹ́ni tí wọ́n bá jí gbé lẹ́yìn tí wọ́n bá ti gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Wọ́n ní káṣíìrí àwọn má bàa tètè tú làwọn ṣe ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀tá fàsókè yìí dó borí, bọ́ba yóò rí ọ tọ̀run ń wò wọ́n. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ó ní látìgbà táwọn amọ̀òkùnsìkà ẹ̀dá kan ti jí olùdásílẹ̀ àti alákòóso òtẹ́ẹ̀lì Rolac tó wà níjẹ̀bú-Òde, Ọ̀túnba Smith Ajayi gbé lọ́jọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2020, tí wọ́n sì yìnbọn pa á lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 15 náírà tán lọ́wọ́ àwọn èèyàn ẹ̀, làwọn agbófinró ti ń dọdẹ àwọn olubi ẹ̀dá tó ṣìkà ọ̀hún. Ó ní nǹkan bíi aago 7:30 àṣálẹ́ ọjọ́ náà ni wọ́n jí Ajayi gbé nílé rẹ̀ tó wà lẹ́sítẹ́ẹ̀tì Anífowóṣe ní Ìgbẹ̀bà níjẹ̀bú-Òde, tí wọ́n sì kàn sáwọn mọ̀lẹ́bí pé kí wọ́n lọ́ọ́ wá owó ìtúsílẹ̀ wá. Ó láwọn ọlọ́pàá sapá gidigidi láti yọ olóògbé náà lákàtà àwọn tó jí i gbé, ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe èyí lọ́wọ́ làwọn ajínigbé náà gbẹ̀mí lẹ́nu ọkùnrin ọ̀hún lẹ́yìn tí wọ́n ti gba mílíọ̀nù 15 owó ìtúsílẹ̀ tán. Àmọ́ àwọn ọlọ́pàá yìí ò jáwọ́ o. SP Taiwo Ọ̀pádìran tó léwájú ikọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka tí wọ́n ti ń gbógun tiwa ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá náà ń bá ìwádìí ìjìnlẹ̀ àti ìfimúfínlẹ̀ wọn lọ. Ọdún 2 ti gorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kọ́lọ́hún tó deṣẹ́ wọn ládé. Olóbó ta wọ́n pé àwọn olubi ẹ̀dá kan yìí ti tún ń dọdẹ ẹ̀mí ìyàwó olóògbé náà, Yèyé Olúṣọlá Roseline Ajayi. Wọ́n fẹ́ẹ́ jí òun àtọmọ rẹ̀ gbé. Ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n ṣe fi hàn pé ọ̀kan lára àwọn afurasí náà kò sí nípìnlẹ̀ Ògùn. Wọ́n ní ìlú Ìkejì Arákejì nípínlẹ̀ Ọ̀ṣun ló ń gbé. Ó máa ń wọ ìpínlẹ̀ Ògùn tí wọ́n bá ti ní ọpúrẹ́ṣọ̀n burúkú tí wọ́n fẹ́ẹ́ ṣe ni, tí yóò sì tún padà tí wọ́n bá ti ṣe é tán. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tẹkọ̀ létí lọ síbẹ̀, wọ́n sì fọwọ́ ṣìkún òfin mú àgbàlagbà ẹni ọdún 55 ọ̀hún, Ọ̀gbẹ́ni Adébọ̀wálé Sanni. Sanni yìí ló jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé lóòótọ́ lòun ń dọdẹ aya olóògbé tí wọ́n sọ náà. Ó láwọn fẹ́ẹ́ jí i gbé káwọn sì gbowó ńlá lọ́wọ́ ẹ̀ ni, àmọ́ òun kọ́ lòun pilẹ̀ṣẹ̀ èrò burúkú náà o. Ó lọ́mọọṣẹ́ lásán lòun, ló bá dárúkọ Larry Adébáyọ̀ Adéwùnmí àtìyàwó ẹ̀. Ó ní Larry ló lórí ikọ̀ ajínigbé àwọn. Ó ní òtẹ́ẹ̀lì ọ̀gbẹ́ni Ajayi sì níyàwó rẹ̀ ti ń ṣiṣẹ́. Obìnrin náà ló sì júwèé báwọn ṣe rìn tọ́wọ́ wọn fi tẹ ọ̀gá rẹ̀ lọ́jọ́sí. Ó tún jẹ́wọ́ pé Larry ló pàṣẹ káwọn pa olóòtẹ́ẹ̀lì náà lẹ́yìn táwọn gbowó tán, torí àgékù ejò tí í ṣòro bí agbọ́n lọkùnrin náà yóò jẹ́ fáwọn táwọn bá tú u sílẹ̀. Ó ló lè jẹ́ kọ́wọ́ àwọn agbófinró tètè tẹ àwọn làwọn fi yọ́ǹkì ẹ̀ dànù. Ó níyàwó Larry yìí tún mọ ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ okòòwò olóògbé náà àti tìyàwó ẹ̀, torí ó sì ń bá wọn ṣiṣẹ́ nílé ìtajà tí wọ́n ti ń ta àwọn ohun èlò ìkọ́lé, táwọn èèyàn ò sì mọ̀ pé àwọn ti kẹ́ran mérò, pé ọ̀dàlẹ̀ paraku ti wà láàrin àwọn òṣìṣẹ́ tí wọ́n fọkàn tán. Ó lóun ló sì sọ báwọn ṣe máa rìn láti rí ìyàwó rẹ̀ jí gbé, ṣùgbọ́n kò tí ì ṣeé ṣe tí wọ́n fi wá mú òun yìí. Bí ìwádìí ṣe ń tẹ̀síwájú, Sanni ran àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ láti mú Larry, ṣùgbọ́n ọ̀daràn náà kọ́kọ́ yarí mọ́ wọn lọ́wọ́ pé òun ò mẹ́nikẹ́ni tó ń jẹ́ Sanni tàbí Ajayi àti ìdílé rẹ̀ rí. Ó lóun ò tiẹ̀ lè pa eṣinṣin débi tóun máa pààyàn. Ọmọ ìlú Iléṣà nípìnlẹ̀ Ọ̀ṣun lòun, òun sì níṣẹ́ gidi lọ́wọ́ ní tòun. Ń ní wọ́n bá fojú rẹ̀ rinjú pẹ̀lú Sanni. Wọ́n ní bó ṣe rí Sanni lákọlò àwọn ọlọ́pàá ní kẹ́kẹ́ pamọ́ àti ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu, ló bá bẹ̀rẹ̀ sí í jẹ́wọ́ ìwà láabi tó ti hù. Ó sì sọ pé òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí Sanni ti sọ fún wọn ṣáájú. Ìwádìí tún táṣìírí Larry pé ògbólógbòó oníjìbìtì ẹ̀dá ni tẹ́lẹ̀ kó tó yà sídìí okòòwò ìjínigbé. Ó sì jọ pé ó rí ṣe nídìí ẹ̀ dáadáa ló bá tẹra mọ́ ọn. Wọ́n ní iṣẹ́ tiẹ̀ ní láti wádìí àwọn èèyàn tó rí jájẹ láwùjọ, yóò wádìí ìrìnsí àti ìgbòkègbodò wọn. Lẹ́yìn èyí ni yóò fún Sanni lọ́wọ́ láti jí wọn gbé. Òun náà ló sì máa ń gbowó ìtúsílẹ̀ tí wọn yóò sì pín lẹ́yìn ọ̀rẹ̀yìn. Àmọ́ ó ti sọ pé gbogbo àwọn tóun bá jí gbé àfi kóun pa wọ́n káwọn ọlọ́pàá má bàa lè tọpasẹ̀ àwọn, torí kò fẹ́ káṣìírí àwọn tètè tú. Ìwádìí tún fi hàn pé Àkáǹtì báǹkì méjì ní Larry ń lò ní báǹkì. Ibẹ̀ ni wọ́n ló máa ń tọ́jú owó tó bá pa nídìí jíjíìyàn gbé sí. Wọ́n lóun ló ní àkáǹtì kan ní báǹkì Jaiz tí nọ́ńbà rẹ̀ jẹ́ 0010913206. Owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 35 náírà, 34,953,455, ni wọ́n bá nínú àsùnwọ̀n rẹ̀ ní báǹkì náà. Ó sì tún ṣí àkáǹtì míì sí Access Bank, 4,456,806 náírà, 4,576,846 ló ná kù nínú èyí. Wọ́n sì tún bá mọ́tò bọ̀gìnnì Toyota Highlander kan tó fi ń jayé kiri. Bákan náà lọ́wọ́ ti bá ìyàwó rẹ̀. Ibi iṣẹ́ tó ti ń ṣe bí òṣìṣẹ́ gidi ṣùgbọ́n tó ń ṣe wọ́n ní ṣùtá lábẹ́nú náà ni wọ́n ti lọ́ọ́ mú un. Ẹsẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì ti pé sákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti kan sáárá gidi sí ìwádìí ìjìnlẹ̀ táwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ yìí ṣe, bí wọ́n ṣe fẹ̀sọ̀ túṣu désàlẹ̀ ìkòkò tí wọ́n fi rí àwọn afurasí ọ̀daràn náà mú. Ó ní ìwádìí yóò túbọ̀ tẹ̀síwájú kí wọ́n lè ṣàwárí àwọn yòókù tí wọ́n jọ ń gbìmọ̀ pọ̀ láti hùwà ọ̀daràn. Bákan náà ló láwọn máa júwe ọ̀nà ilé-ẹjọ́ fáwọn tọ́wọ́ bá yìí tíwádìí bá ti parí kí wọ́n lè fimú wọn kàtà òfin ní kóòtù. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.